Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀rọ̀ Musiliu jẹ́ báwọn máa ló gbé wá débi. Pàtàkì lọ́mọ yẹn o, níwájú ọlọ́wọ́ ọba, èèyàn pàtàkì ní. Lọ́dọ̀ ọ̀nà mímú wọn mọ̀, èèyàn àtàtà ní. Lójú àwa ọṣọ́, lójú àjẹ́, èèyàn pàtàkì ní. Lójú ẹni tọ́lọ́hún dá sílẹ̀, ọmọ àtàtà ní. Ìyẹn ló mú gbogbo wa sáńsì lábẹ́ta bí ń wárí fún. Lóhun náà fi ń wárí fún wa. Lójú àwọn àníwọ̀n láwọn òjíṣẹ́ lọ́wọ́ bá èèyàn pàtàkì ní. Lójú gbogbo pásítọ̀, èèyàn pàtàkì ní Musiliu. Abẹ́rí ọkùnrin ẹ̀ láti 26 December 2023. Ibi ìlàtí bọ́rọ̀ ìdẹ́kunlé wọ́n tí ó sì ní stéètì mọ́. Ẹnu wá wò ó, ó tún kò ní ẹ̀yà láwọ́. Àtúnṣe December 24, bàbá tún di the president. Reputation ìmọ̀ MC, reputation ìmọ̀ MC. Láti unity chairman, branch chairman, treasurer, state chairman, ó ti wá ní president ní sẹ́yìn. Ta ló ní rẹ́ẹ̀dì nínú national? Aláwùsá mi ò ní kò sí. Musiliu owó ọmọ àkọ́dá ilé ìlú máa rè ẹni tọ́lọ́hún dá. Bẹ́ẹ̀yàn bá kò nínú ẹ̀, ìlàyé aláwùsá ní ìṣòro òun ló kù sí. Ọ̀rọ̀ ò lè sọ lọ́wọ́ ọba wọn kàn ṣọ̀tẹ̀ lásán.
Ọ̀rọ̀ ò lè sọ̀rọ̀ ọ̀tá kan ní ìtẹ̀lé.
Ọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ mi, Àlàbí, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ mi, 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 Àlàbí, ọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ò lè sọ lọ́wọ́ ọba wọn kàn ṣọ̀tẹ̀ lásán.
Ọ̀rọ̀ ò lè sọ̀rọ̀ ọ̀tá kan ní ìtẹ̀lé.
Ojú àríkọ́ ṣe ń lọ. Ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi, Brazil, ọ̀rọ̀ mi ò lè sọ̀rọ̀ ọ̀nà tó ní jẹ́ o. Ọ̀rọ̀ mi ò lè sọ̀rọ̀ ọ̀nà tó ní jẹ́ o. Ẹ ṣe ẹ̀yin tí ẹ dúró tọ̀ gá wa, ẹ̀yin tí ẹ lóyà 100. Agbábíà ká ogún kálẹ̀ níbẹ̀ yẹn. Alàgbà mọ́sùn. Mọ́sùn ní bàbá ńlá àgbà o. Olúwa àmọ́tò ẹ̀. Ogún kálẹ̀ níbẹ̀ yẹn. Ẹkùn kọ́lẹ̀ mọ́tò yìí. Ìyẹn ní sọ̀rọ̀. Aláwo ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi o. Ọ̀rọ̀ ọ̀rọ̀ o. Ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ ìgbàgbọ́ ní ìtọ́jú o. Ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ò lè sọ̀rọ̀ àwọn ọkọ̀ nìjẹ́. Ọmọ lọ́wọ́ ló gbé ẹ̀sìn rẹ̀ èyí ọmọ rárá o. Ó tọ́ lọ́wọ́ bàbá ti ṣe kò máa sẹ́ni tó lè tú o. Bí bá wọ́n kọrin bí lẹ́yìn. Bí olóògbà ẹ̀gbọ́n mi, ọmọ kan ṣe rán. Wọ́n sọ̀rọ̀ ní ibi àlọ́ mi. Bí orí wọn sọ̀rọ̀ nǹkan ó ṣe. Níwọ̀n ìyọdún tó kọjá, àjọ ń ṣe kúrú kẹrẹ. Bàbá Rábíà, ó dẹ̀ máa dágbára. Ní orí mọ́ sùúrù fẹ́ ṣírò mọ́. Àlàó ẹ̀gbọ́n mi Adéwálé. Ẹ̀gbọ́n ti dáńgò so bàbá Rábíà. Ibi yóò kó àwọn tó ń bá ìṣàkóso fún. Ọlọ́wọ́ bàbá mi dé sáfẹ́fẹ́ rẹ̀. Àlàó mi fẹ́ ṣírò. Ìmùlẹ̀ Musiliu olúwọmọ. Ìmùlẹ̀ gbogbo ṣòdì ní sílé ìṣòkò. Àlàó ti ṣe bẹ́ẹ̀ ó rọrùn. Ọlọ́wọ́ bá wà tó láyé. Wọ́n fi tọ́jú gbogbo ẹ̀ka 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 ẹ̀ka. Látòrí ọmọ ẹbí ìyàwó. Èyí tó fi sílẹ̀ bàbá Rábíà o.
Bàbá àkàrọ̀ ti kẹ́sìrò. Ẹ̀gbọ́n ọmọ sí òun aláwọ̀. Ogun kálẹ̀ gọ́ọ̀nà. Gómìnà ló ṣòwò òjò ẹ̀ṣọ́. Gómìnà ló ṣòwò àrùn. Gbogbo kálẹ̀ pákó mú sí bá owó ṣe wọ́n. Lọ́kì bọ́ọ̀yì kálẹ̀ òun ṣe. Lọ́kì bọ́ọ̀yì sọ̀rọ̀ òun ṣe òun. Ẹni bá lọ́wọ́. Gbogbo ṣó gbogbo ṣó. Happy birthday to you in advance. Iye lọ́lọ́ 27. Ẹni aṣọ tó wọ̀ yóò ṣe. Ẹni bá lọ́mọ òun ṣe. Happy birthday to you. Ẹ̀yin ọ̀nà rẹ́ẹ̀mù. Yàwá ní sáà lẹ́ ọba tó. Yàwá lórí àìsèbù òyìnbó. Ọ̀nà rẹ́ẹ̀mù èjìlá. Olóyè èjìlá olóyè dé. Alias Kanu. Ilẹ̀ Kanu Mosho. Ṣama. Oṣòdì local government. Alága tí wà nìyẹn. Ẹkú àdó TMC. Ẹkú kálẹ̀ níbẹ̀ yẹn. Ẹ̀dọ̀ ẹ̀dẹ̀ máa sì kò rántí bàbá ògùn. Ó ṣe kókó. Káàárọ̀ ti bàbá ògùn ojú wá èèyàn níyà o. Bàbá ògùn ọ̀run. Iwájú tó ní òjúkọ olúwa àjọta bàbá ògùn. Ẹni tó bí sílẹ̀ má ṣe wà jẹ́ ògùn rẹ̀. Kò sí láàrin wa báyìí, ó tún bẹ̀rẹ̀ láàrin wa. Kúlẹ̀ láàbàgàrà tó ojú wa. Àárọ̀ tí a ìgbọ́ pàtàkì nínú ọmọ òṣòdì kúlẹ̀ láàbàgàrà bàbá ògùn. Èèyàn òwúrú mi ìjìmọ̀ ọkàn ló wà. Èèyàn jímọ̀ láàbàgàrà tó ojú mi. Ẹ ṣáwà máa ṣe bí ìyẹn. Honorable Bashiru, ẹ ṣe àdúgbò. Honorable olówó, ẹ̀ẹ́dùn náà gbogbo ṣọ́wọ́lú. Ẹ̀yin kọ́mítì, Oṣòdìdé 2024, George Bush, ọlọ́mọba ń súnmọ́nù, ó wà kàkà kíjà. Ẹ̀rọ bí ọ̀rẹ́ rẹ̀ ìjùmọ̀ àròjọ. Bashiru Dáúdù ọmọ ìṣàdúgbò. Committee 2024 Oṣòdìdé. Bush President, Kamoli Papi rẹ̀, Isti Ìjàmbá lẹ Papi, Sakoni, Samson nínú ọmọṣẹ́. Papi, happy belated birthday, ẹ̀mí ọ̀ṣẹ́ pọ̀ lẹ́wọ́ ṣe dára. Owó ṣe ní mi lọ́sọ̀dọ̀ ọ̀ṣẹ́, wọ́n press, ẹ̀ṣẹ́, ta ló fi ìsìnkú ẹ̀wọ̀n ṣe wá? Gbogbo ẹ̀yin kọ́mítì 2024 Oṣòdìdé, wọ́n lé lára bàgàrà àbí àkíndé yín. Ẹ ò ní pé iṣẹ́ àṣẹ wá. Aláwọ̀ kan ló tó ọ̀gá ọba tó. Ogún kálẹ̀ lọ́jọ́ túnde sípè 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 ọmọ rẹ̀ bíi kọ́sítà sípè ọmọ ológun nìyẹn lọ sípè lóṣù sípè ọ̀rẹ́ bínú ọmọ ológun ọ̀rẹ́ bínú ọmọ àwọn kan pé lọ́bìbù they wọ́n make you out o. Ẹ̀yin lẹ́yìn wọn, ẹ̀yin lẹ́yìn wọn. Kẹ̀kẹ́ ra ní ikú kalẹ̀. Fọ́ọ̀dì ẹgbẹ́ wọn àkú kalẹ̀ o. Aláyọ̀ ṣe àwọn àkú kalẹ̀. Àti rálí ìmọ̀ṣẹ́ wọn. Ẹ̀sìn mọ̀ sí ìmọ̀ṣẹ́ kan. Ìyá gbọ́dọ̀ ọjọ́ ronú ọjọ́ dùnú. Lójijì. Sàké orí oníṣe. Orí oníṣe sàké. Ẹ̀fọ́ ti sábàrà. Kò sáré pa ìdílé owó wá sí òkọ́ ọ̀gá wa.
Ẹ̀yọ̀ ọ̀gbọ́n ní rí á. Múrímúrí Àlàbí o, tọ́jà máa wọ́n dàbí. Mo kí ẹ̀gbọ́n kẹ́kún, gbogbo sòdì connection pátápátá. Eégún o, gbogbo yìí ni mo kí ẹ̀kọ́ àdó tí olú ọmọ OMC. Mo kí bá ní mi ò kẹ́ndú. Ọmọ kan yìí dèbí investment. Ọmọ yà lọ́jà Lagos. Ìjìnlẹ̀ ara aṣọ́kùn nílé lójú orogún. Ó tún bọ̀ o, ẹlẹ́ẹ̀kejì o, kẹ́ndú ń bọ̀ o, ó ń bọ̀ ẹjẹ́ kó rí bíi kíláàsì o, ó tún bọ̀ o, ẹjẹ́ kó rí bíi kíláàsì o, ó tún bọ̀ o, ó tún bọ̀ o, 2021, Oṣòdì sọ́lọ local government pẹ̀lú. Gbogbo sòdì káfíńà wọn ṣọ̀kan. Ẹ má jẹ́ ká sí èméjì bàbá láfíà o. Lọ́gbọ́lọ́gbọ́ ìjọba bá méjì. Tó bá dàrí méjì tó bá dòun kò sẹ́ni tẹ́ máa pè bàbá láfíà. Ẹbí ló polówó. Ẹni tí kẹ́hìn bá ṣẹ̀ ló forí ọmọ bàbá láfíà. Ìfẹ́ sí mi, ìfẹ́ sí mi, ìfẹ́ sí mi, ẹ̀ẹ́dẹ́gbẹ́. Ọdún mọ́kàn ilé ọmọlẹ́yẹdẹ́. Ìjọba tó ṣòdì sọ́nà local government. Ọ̀nàdébù Bashir kú kalẹ̀ ọmọ dáhùn. House of Rep. Àwọn ni wọ́n wà lábújá o. Ọ̀nàdébù Ọ̀túnba Stephen ọmọ ògùn níbẹ̀. Ọ̀gá nímọ̀dé ọmọ kóró wa. Brọ́dà mi nìyẹn ọmọ tágbátá wọlé kọ́lé rú ọba. Ọ̀nàdébù mẹ́ta House of Assembly. Ọláyínká Smart. Ọmọ ọ̀gá Secretary of the local government Ọláyínká. Gbogbo kọ́mítì Oṣòdì ní tílé tó kù gbogbo yìí lákì. Ẹ̀yin tẹ́ fọwọ́sowọ́pọ̀ tẹ̀jẹ́sọ̀ ìkàlẹ̀. Olú ọmọ ọmọ Akínsọ̀yà president. Ọ̀gá wa o, Bùsì Suleiman vice president. Bankole Táyé Kamel secretary. Aláyọ̀ Samson Aláyọ̀ Samson Gòdì winner base. Lukman Akali orílẹ̀ wọn. Lukman ọmọ Sálámì ìdìbò. Fẹ́mi fọ́fẹ́ dimension. Mọ̀rúfù fowó ṣeré. Délédélé mi yé mọ̀ ṣáìbọ̀. Àdìwà tí ó dájú ní London. Àti fẹ́mi fẹ́mi ọmọ ògùn wọlá. Sílva Papi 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 Kàkà. Ibrahim Committee àti Saidi àti Carlos Kibọ̀. Ó yẹ wá lọ́dún yìí máa so. Àtúnyẹ wá lọ́dún tó bọ̀ àmì. Ọdọọdún láwọn máa wà bí ẹwà. Wọn ò ní fẹ́ lómi ṣe wá wà. Wọn ò ní fẹ́ lómi ṣe wá o.
Ẹtì bàbá àti Pedro, ẹtì bàbá ẹ o. Òde wọlé dọ́kítọ̀, ẹtì bàbá ẹ o. Ṣáàtì ìyọnu ààrẹ o, ẹtì bàbá ẹ o.
Àwọn ìṣọ́kọ́lù àbákàrà gbé ọmọ tó tọ́. Ọmọ náà yẹ bọ̀ ọ̀gbọ́n. Àwọn ọmọ sáìdì èèyàn wá. Bàbá olóòrùn mẹ́fà kábọ̀ ọ̀gbọ́n.
Tíbe Alfa. Ó yára wọn sí mi bàtọ́.
Mo dúró de o, agbára ẹ̀ka kan.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.